Mà tún ti rórí ológbò látẹ̀. Ẹ wá wo bàbá àjà àràbùkà tó mú ọmọ rẹ̀ obìnrin méjì, tó sì kí àwọn méjèèjì mọ́lẹ̀, tó bẹ̀rẹ̀ sí í fipá jẹran súnkù sí wọn o. Ọwọ́ mà ti tẹ bàbá yìí. Ọmọ ọdún 8 lọmọ alákọ̀ọ́kọ́, tọmọ ẹlẹ́ẹ̀kejì sì jẹ́ ọmọ ọdún 4. Òun ni bàbá àjà àràbùkà yìí ìlọ́mà tí ẹ̀kẹta tọ́bú rẹ̀ tó kì í bọ àwọn ọmọ yìí lára, tó sì bẹ̀rẹ̀ sí í bá wọn sùn ní mẹ́sàn-án mẹ́wàá. Ìkúnlẹ̀ abiyamọ o, èèyàn mà níkà. Bàbá yìí mà ló bí àwọn ọmọ kéékèèké méjì yìí lọ́mọ wọn ò máa gbé tì wọ́n. Ìyá wọn mà ń bẹ létí bàbá wọn. Ẹgbọ́n èyí àti jẹ́ tó fi wá jẹ́ pé àwọn ọmọ kéékèèké méjì ní bàbá tó jẹ́ pé òun ló ṣọlọ́kọ̀ tó wa àwọn ọmọ yìí wá sáyé ló fi wá kí àwọn ọmọ rẹ̀ méjèèjì mọ́lẹ̀, ọmọ ọdún 8 àti ọmọ ọdún 4, tó sì kí àwọn méjèèjì mọ́lẹ̀, tó sì ti ẹ̀kẹta tó bù rẹ̀ bọ̀ wọ́n lára, tó bẹ̀rẹ̀ sí bá wọn sùn ní mẹ́sàn-án ní mẹ́wàá o. Ẹ gbọ́, kí ló wá kò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Ẹ mà tún wá wo fídíò yìí, kẹ́ ẹ wá gbọ́ bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀, kẹ́ ẹ tún wá gbọ́ bí ìyá àwọn ọmọ yìí ṣe ń sọ̀rọ̀. Nítorí Ọlọ́run, kí la wá kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ tún jẹ́ ká wọlé ìka tún fi ṣàríkọ́gbọ́n o. Nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ tún fi ṣàríkọ́gbọ́n tiyín o.
Ah! Kábíyèsí Ọlọ́run, bàbá kan ṣoṣo, ó sì bọ́ ọmọ rẹ̀ méjì sùn, àwọn ọmọ kéékèèké, kọ̀mọ̀ sí ètò ọdún 10 nù ẹ̀ méjèèjì. Ah! Ọ̀dà ṣé ti dé? Ó ti lè sọ̀rọ̀ dáadáa. Ẹ ti fún ọ lóúnjẹ? Ẹ jẹ́ gbogbo táwọn wí òbó oúnjẹ nù wọn o. Ọ̀yà, bàbá tó bọ́ ọmọ rẹ̀ méjì sùn dà? Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín?
Fẹ́mi.
Ẹ súnmọ́ ẹ̀yìn díẹ̀ kékeré. Ọ̀dà báwọn. Orúkọ yín?
Fẹ́mi.
Fẹ́mi kíni?
Fẹ́mi Ọ̀dẹ́rìndé.
Fẹ́mi Ọ̀dẹ́rìndé, ọmọ ìlú wo ni yín?
Ìbàdàn nígbà yìí ni mò ń gbé.
Níbo lẹ wá ti wá ìlú yín gangan?
Ìlú tí mo ti wá, Mo dákẹ́ mo ti wá sà.
Ọmọ Mọdákẹ́kẹ́ ni yín àbí? Ẹ sọ̀rọ̀, ẹ má jẹ́ sọ sí yín lẹ́nu.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ Ìbàdàn ni yín àbọ̀ ọmọ Mọdákẹ́kẹ́?
Mò ń gbé ní Ìbàdàn ní permanent.
Ṣùgbọ́n ọmọ bíbí ìlú wo ni yín?
Ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́.
Mọdákẹ́kẹ́ ni yín. Ọlọ́run, mo dúpẹ́ o. Ẹ jẹ́ àwọn ọmọ yẹn, ẹ jẹ́ àwọn ọmọ kámẹ́rà ọmọ lọ́dọ̀ wọn o. Ẹ jẹ́ chátà dúró kúrò mbẹ́, jẹ́ wò wọ́n. Àwọn ọmọ náà dà? Yéè! Ìkejì dà? Ọmọ ọdún mélòó lélẹ́yìí? Going to 4 years. Bó ló ṣe ṣẹlẹ̀ jàre?
Daddy, mo
Mo like ẹ kó tó sọ̀rọ̀.
Mo ṣe mistake níwájú Ọlọ́run àtẹnìyàn ni. So bí mo ṣe wà sà, ara mi ò wà normal torí pé mo ní malaria, àti pé ibi tí mo ti ní o, kódà ntí ntọ́ ní ara mi níbí báyìí, kódà gan tẹ́tí fẹ́ bá mi operate. So kódà Ọlọ́run ló nífẹ̀ẹ́ mi torí pé àánú ló gbé mi ródì bí mo ti wà yìí. Kódà malaria yẹn pọ̀ fún mi gan tó yẹ pé ìgbà tí mo wà tí mo fi wà níyẹn, kò sí pé bóyá ọ̀hún pé bóyá ara mi wà òkè. Mo tó yẹ pé gbogbo ìgbà yẹn gan mo máa ń ní feel pé ó ń dùn mí.
Ara yín ò wà òkè àbí? Ara yín ò wà òkè?
Mo ní malaria.
Ẹ ní malaria. Ṣé ìyàwó yín ni?
Ìyàwó mi ni sà.
Wọ́n ní malaria. Níjọ́ yẹn tí mo rí yín Tí mo ní wọ́n nà yín, mo ní ta ló nà yín báyìí? Ó dùn mí pé wọ́n nà yín. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ sọ̀rọ̀. Tí mo ní ta ló nà yín báyìí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá sọ fún mi pé ibi tí wọ́n ti mú yín wá, àbí kí lẹ sọ́njọ́ yẹn? Ẹ láwọn tó mú yín wá bì.
Mo ní láti Àgàndí, ah, no, láti Àgbàtì, sorry sir, Àgbàtì.
Iná ti nà yín.
Náà ti bá mi ní ẹsẹ̀ ní ẹnu, tó gbá mi ní ẹsẹ̀ lójú.
Ok. Ẹ kí malaria ò ti lọ báyìí náà. Ẹ kí malaria ò ti lọ. Torí mo mọ̀mọ́ bí wọ́n léèrè láàárọ̀ yìí pé ṣé wọ́n fún yín lóúnjẹ, pé kán lọ bá mi fún yín lóúnjẹ. Tí wọ́n bá fún yín lóúnjẹ, wọ́n ṣàbòsí yín. Mo mọ̀mọ́ béèrè pé ṣé wọ́n ti fún yín lóúnjẹ nígbà tí mo rí yín. Kí ló ṣẹlẹ̀ gan-an? Wọ́n lè bá àwọn ọmọ bíbí inú yín lájọṣepọ̀. Ẹ̀ tí ì dáhùn yín, malaria lẹ́ ń sọ.
Daddy, mo mistake ló mistake, mo ṣe mistake ní sá. Daddy, ẹ dákun, ẹ gbà mí, ẹ dákun, mistake ni, ẹ dákun, ẹ gbà mí. Láyé mi rẹ̀ ò tún ṣe mí mọ́. Ẹ dákun, rẹ̀ ò lè wáyé mọ́ láyé láyé forever láyé, rẹ̀ ò tún jẹ́ ṣe mí mọ́, ó ti dópin nù, ó dópin nù.
Ṣé fẹ́ sọ̀rọ̀? Ọ̀tọ́ ọmọ yẹn ń sunkún. Ok. Ẹ ní ṣe bẹ́ẹ̀ máa bí.
Mi ní síbẹ̀ láyé mi láyé.
Ẹyọ kan lẹ́sẹ̀ àbí méjì?
Daddy, méjì ni mo ṣe mistake ẹ, ṣùgbọ́n láyé láyé mi, mistake ò tún ṣe mí mọ́ láyé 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 mi mọ́ láyé, rí ò tún ṣe mí mọ́ láyé, ó dópin pátápátá, kò tún ṣe mí mọ́ láyé mi, kò tún ṣe mí mọ́.
Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́ sá. Ẹ dákun, ẹ jọ̀ọ́ daddy, ẹ dákun, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín, mo sì fi Jésù Kristi bẹ̀ yín ní gbogbo ọ̀nà. Aláàánú lórí aláàánú Ọlọ́run mọ̀ wá, Ọlọ́run yóò fi aláàánú wá yín rí ní gbogbo ọ̀nà. Iléeṣẹ́ yìí yóò mọ̀ lọ gíga ni, ẹ rí ìyanu, ẹ rí àánú gbà. Gbogbo ẹ̀yin tẹ́ wà mí báyìí, mo súre fún lórúkọ Jésù, ó yá, lọ rí àánú gbà. Ọ̀gá, lórúkọ Jésù, mo pàṣẹ, mo pàṣẹ, ó yá, lọ rí àánú gbà.
Ẹ pàṣẹ.
Nínú ayé, mo súre fún ká ẹ rí àánú gbà. Mo sọ pé lórúkọ Jésù, ibi gíga láàyè yín. Mo súre fún yín lórúkọ Jésù.
Ọmọ kẹrin lálẹ́ yìí o.
Ẹ rí ìyanu.
Ẹ ti pàṣẹ.
Agbára Ọlọ́run. Ẹ sì rí àánú gbà ní gbogbo ọ̀nà, òkè òkè lẹ́yìn gbogbo yín ọmọ lọ. Agbára Ọlọ́run, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ṣúgà mọ̀ padà já o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ fàánú gbà mí, ẹ dákun, ẹ fàánú gbà mí kalẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ok, it's alright.
Ẹ jọ̀ọ́.
Ẹ madam, ẹ súnmọ́ microphone. Ẹ súnmọ́ ni, ẹ tún súnmọ́ ẹ̀yìn ni. Ẹ̀yin nìyàwó wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Tọ ẹ lè fẹ́ sọ̀rọ̀. Ó yá.
Ṣe rí nǹkan tí wọ́n ṣe ń jọ yẹn, ó pa mí lẹ́kùn ọkàn tó mi ò tiẹ̀ lérò rẹ̀ sí wọn rárá mọ́. Èyí tí wọ́n kọ́kọ́ ṣe lálákọ̀ọ́kọ́, ó dùn mí gan. Alákọ̀ọ́kọ́ yẹn náà mi mọ̀ pé wọ́n lè ṣe. Tẹ̀kejì náà, ṣùgbọ́n.
Ọmọ alákọ̀ọ́kọ́ ọ̀hún, ọmọ ọdún mélòó ló ń báyìí?
Bíi 6, bíi 8.
Àwọn náà wọ́n ṣe kẹ́ ẹ tó mú kúrò nulẹ̀. Ọmọ ọdún mélòó ló lè báyìí?
Going to 4.
Going to 4 years. Àwọn náà wọ́n tún ṣe. Sẹ́yìn o, ẹbí ẹjọ́ ń gbénu lé nìyà?
Bẹ́ẹ̀.
Àwọn gangan lẹ bí àwọn ọmọ ìfún?
Èmi mo bí fún.
Sẹ́yìn ò fún wọn láàyè kan bá yín ṣe ni?
Mo fún wọn láàyè, mo fún wọn láàyè. Ìgbà míì nǹkan ìgbà méjì, ìgbà míì ìgbà mẹ́ta tí mo wá fẹ́ ṣe.
Ẹ sì máa fún wọn ṣe?
Mo máa fún wọn ṣe. Ìmọ̀ nǹkan tí mo tó fẹ́ ṣe.
Kí ni wọ́n tún wá wá dọ́dọ̀ ọmọ?
Gbogbo àdúgbò ni mo rojọ́ mi fún lójoojúmọ́ pé mi ò gbà fún un. Òun nídìí ọmọ sí, òun nídìí ọmọ sí lẹ́yìn ọmọ bíi mẹ́ta. Àti tọ́jú rẹ̀ gan ìnira ni, àti tọ́jú ọmọ ìnira ni. Kò lówó kankan tó fẹ́ fi tọ́jú ọmọ.
Ẹ sì máa fún un ṣe?
Mo máa fún un ṣe. A lọ sí family planning sáà ní dandan dandan kí n lọ yọ. Àwọn ará àdúgbò sọ pé rárá, pé kí n má ti yọ, pé ẹbí ọmọ sì ń bẹ́ńlẹ̀. Èyí ká tọ́jú ọmọ àti òròbó tọ́jú ọmọ. Mo tún ní ká tún mọ mi bí mi ṣe. Ẹjọ́ mi wá ní ròká. Tí ṣọ́ọ̀bù tí mo kọ́kọ́ gbà, ẹjọ́ mi náà ní ròkè.
Kó tó di pa ṣọ́ọ̀bù yẹn lẹ̀ mọ́ lọlé. Inú ilé náà látó ti ń wá ṣiṣẹ́ díẹ̀díẹ̀. Bá tó ti dé ilé, yóò tún máa disturb mi náà lóde. Ẹjọ́ mi náà nìró káàkiri gbogbo àdúgbò.
Àtọ̀sán àtalẹ́ náà máa béèrè fún.
Ah. Ṣàánú ayé mi lọ́wọ́ wọn.
Ẹ dáhùn.
Bẹ́ẹ̀ ni.
Àtọ̀sán àtalẹ́ ni. Ẹ ọ wá ẹ iṣẹ́ kí làwọn ń ṣe?
Súnmìkà ni wọ́n.
Ṣúmìkà ni wọ́n.
Kọ̀ọ̀kan tó bá sì rí gbà ni. Ló sì tún ní ẹ̀rọ kan tí fi ń ṣiṣẹ́ tí iṣẹ́ bá wà.
Ṣé ẹ̀kẹ́ wọn rí báyìí tẹ́lẹ̀ àbí kúkú táwọn èèyàn fún wọn náà fi dẹ̀?
Ìkúùkù tí wọ́n fún un.
Ìkúkú ni.
Bẹ́ẹ̀.
Ọlọ́run máa fàgídìgbò kẹ́yìn o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní kò bá máa rojọ́ pé ẹ ṣàánú mi nínú kòtò lónìí, ṣùgbọ́n torí pé àwọn èèyàn mọ̀ pé iléeṣẹ́ rédíò kan wà táwọn bá gbé wọn wá, àwọn ò rí ìdájọ́ òdodo.
Ẹ ṣàánú mi o.
Kò jẹ́ kí àwọn èèyàn mọ̀ kò sí what do we call it, jungle justice mọ́. Wọ́n ti mọ ibi tí wọ́n gbé wọn wá tí ìdájọ́ òdodo.
Ẹ jọ̀ọ́ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́.
Ẹ ṣàánú mi o.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi, daddy.
Kí náà ìfẹ́ ká ṣe mà?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbà, ẹ jọ̀ọ́ sọ fún mi.
Irinṣẹ́ tí mò ń lò ti godó, kò sí kankan. Ó tó bíi mẹ́ta nù ní tí mo pa títí mi rí lò. Mo sì gbé mẹ́ta, mo ní mo rán sọ wedding gown wọn nígbà tá a fẹ́ ra wa náà ní gbogbo ẹ̀ tó ní gbogbo ẹ̀ lọ́dẹ̀ tí mi rí kankan ṣe.
Mo mọ̀ gbàlejò.
Mo rán sọ ọkùnrin, mo rán tóbìnrin.
Daddy. Daddy.
Ọ̀tọ̀ọ̀tọ̀ mo sì lọ kọ́sẹ̀ rẹ̀, mo jẹ́ kó lọ sókè. Ọmọ sẹ́bi mẹ́rin mo dà nítorí títì ẹ̀.
Ẹ̀rọ yẹn ní
Tí mi lọ́mọ tí mi lọ́mọ ṣẹ́ kankan nulẹ̀ tí mi lọ́mọ ṣẹ́ kankan ṣọ́ọ̀bù mọ́
Ẹ̀rọ tí mo ní tí mo ní èmi kò Kò sí
Ẹ dúró náà ti Ẹ dúró, kí náà yín náà sọ?
kó tó di pé mo wálé.
Ẹ̀rọ tí mò ń lò sá.
Ó ní 40.
Òun náà òun náà ní 40. Òun náà mọ̀ sí.
Ẹ níbo lẹ́ẹ̀tì máa lo ẹ̀rọ?
Ẹ̀rọ tí mò ń lò yẹn, ilé náà ló náà mọ̀ tí mo
Òkè pé tẹ bá délé láàárọ̀ làákẹ́ máa lo ẹ̀rọ yín lọ tá a bá.
Òun náà ni mò ń ibẹ̀ náà mo ti ń lo ẹ̀rọ yẹn tí mo iwájú ta náà mo sì ti ń rán bàtà.
Sókè pé tẹ bá délé láàárọ̀ làákẹ́ máa lo ẹ̀rọ yín lọ.
Dákun, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dábọ̀.
Ọmọ bíbí inú yín àkọ́kọ́, ẹ fipá bá lò pọ̀, ọmọ ọdún 8.
Ẹ dákun. Ẹ dákun daddy.
Ìkejì kì í pọ́dún 4.
Ẹ jọ̀ọ́, ẹ dákun daddy.
Ṣé ẹ ti bí ọmọ kékeré? Ṣé ẹ ti bí àwọn ọmọ wọn ti gbọ́?
Mo ti máa ń lọ ń bẹ̀ wọ́n.
Ẹ bẹ̀ wọ́n.
Màá bẹ̀ wọ́n daddy.
Ẹ mú wọn bọ́nu yàrá, ẹ bẹ̀ wọ́n.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ àánú wo, ẹ dákun, ẹ wo, ẹ dẹ wo mi sí láàánú.
Ok.
Ẹ dákun, ẹ wo mi sí láàánú.
Ok. It's alright. Lọ́dọ̀ wa ń bì, àwọn máa ń fẹ́ káwọn èèyàn sòdodo.
Ẹ jọ̀ọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ṣé lóòótọ́ lẹ bá wọn lò pọ̀? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́? Ẹ sọ̀rọ̀. Ṣé lóòótọ́ lẹ bá èyí tí wọ́n ti mú lọ yẹn lò pọ̀ tí ò sí lọ́dọ̀ yín mọ́?
Daddy, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ṣé tí mo bí yín náà dá mi lóhùn? Ẹ dá mi lóhùn ọ̀rọ̀ bí ẹ bá dá mi lóhùn tán lẹ́ẹ̀dùn kí n jọ àbí kí n má jọ náà.
Daddy, níwájú ọ̀nà àtìyàn, mo ṣe mistake pẹ̀lú ẹ̀, mo dẹ̀ lóòótọ́ ni, ṣùgbọ́n mo ṣe mistake pẹ̀lú ẹ̀ lẹ́wà fàánú dáríjì mi.
Ẹ bá a lò pọ̀ àbí?
Mistake ni mo ṣe, ẹ dákun.
Ẹ bá a lò pọ̀.
Mo ṣe mistake bá a lò pọ̀ ní, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Ẹ ṣe mistake bá a lò pọ̀.
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ẹlẹ́ẹ̀kejì náà ńkọ́? Ẹ sọ, ẹ dá mi lóhùn, ọjọ́ ti lọ.
Daddy, tí ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ fàánú dáríjì mi lórí ẹ.
Ẹ dá mi lóhùn ní n sọ pé mo ní fún fàánú dáríjì yín náà.
Daddy, níwájú ọ̀nà àtìyàn, mo ṣe mistake bá lò pọ̀, ẹ fàánú dáríjì mi.
Ẹ ṣe mistake báyọ̀ náà lò pọ̀.
Ẹ jọ̀ọ́.
Sórí bẹ́ẹ̀dì kan náà lẹ́ ń sùn ni?
Ẹ jọ̀ọ́.
Ẹ ọ̀tọ̀ làwọn ọmọ sùn tí wọn, ọ̀tọ̀ ní àwọn.
Bóun náà ṣe wá dọ́dọ̀ àwọn ọmọ?
Ní ọjọ́ yẹn tí mo sáré, mo kàn sáré lọ pọn mi ni.
Ẹ tó dé, wọ́n ti gbé ọmọ kúrò bí ọ wà. Ẹ ti wá pé kí náà bẹ̀bẹ̀ sí nìsín. Ẹ mọ̀ gbọ́n tèmi kan rò ní pé ẹni tó bá fẹ́ ràn yín lọ́wọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹni tó bá fẹ́ ràn yín lọ́wọ́ lódodo yóò kàn mú ipò láàrin èèyàn ni.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ
Ìrànlọ́wọ́ nìyẹn àti kéèyàn mú ipò láàrin èèyàn kẹ́ ẹ má bàa ṣerú ẹ̀ mọ́.
Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, Jésù Kristi mọ ibẹ̀ ní gbogbo ọ̀nà Ọlọ́run gbà láàánú dìde fẹ́yìn náà. Ẹ bójú àánú wò mí daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dákun, ẹ dábọ̀, ẹ dábọ̀, ẹ dábọ̀, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́, ẹ wò mí sí láàánú ni.
Máa yìí ní adáríjì òun o.
Ẹ dákun, gbogbo yẹn jọ̀ọ́, ẹ fàánú dáríjì mi.
Na me born am, na me.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwọn èèyàn ọmọ sọ pé kẹ́ ẹ lọ lé.
Ẹ dákun, ẹ jọ̀ọ́ wẹ̀ ni, ẹ dákun.
Ẹ
Ẹ dákun, ẹ jọ̀ọ́ wẹ̀ ni.
Àwọn èèyàn sọ pé kẹ́ ẹ lọ lé o.
Ẹ jọ̀ọ́, gbogbo ènìyàn, ẹ fàánú gbà mí.
Àwọn èèyàn ń dákọ̀ Agodi, wọ́n ń dákọ̀ Abolongo, wọ́n sàn sọ gbogbo ẹ̀. Ẹnìkan ò ní ẹ lọ lẹ́nu gbogbo wọn o.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dákun.
Ah, ẹnìkan ní ilé báwo gba tí èsì àkọ́kọ́ yín wọ́n lẹ́ẹ̀tún ṣe bẹ́ẹ̀.
Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé mi. Láyé mi kò lè wáyé mọ́. Ó ti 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 di ó ti dúró kọ̀ọ̀kan tẹ eré ò lè wáyé, ó ti dógbin, ó ti dógbin láyé, ojú ò lè ṣẹlẹ̀ sí láyé mi, láyé láyé mọ́, láyé láyé kò lè wá mọ́.
Má.
Mo ní kí kálukú dúró sí déédéé ọwọ́ rẹ̀.
Ẹ lè ẹ gbé pẹ̀lú wọn mọ́.
Ah.
Ń gbọ́, ìyàwó rẹ tún náà ò gbé pẹ̀lú ẹ mọ́, ṣé ká bọ̀ bẹ́ẹ̀?
Ẹ bá ń bẹ̀, daddy, ẹ jọ̀ọ́.
Níbẹ̀ mi.
Ẹ bá ń bẹ̀.
Kí má bẹ̀ yín.
Ẹ bá ń bẹ̀, daddy, ẹ dákun.
Madam.
Ayé mi jẹ́.
Ẹ dákun, ẹ bá ń bẹ̀.
Madam.
Ẹ bá ń rọ.
Sá.
It's alright, it's alright.
Yes, sir.
Ní ọ̀la, ẹ lọ wo ọkọ yín ní ẹ lè lọ wo police station lọ́la, ṣùgbọ́n lágbára Ọlọ́run, by this time ní ọ̀túnla, bẹ́ẹ̀ bá lọ wò lágòdì, ẹ lọ wò lábolongo.
Yes, sir.
Ah, ẹ dákun, ẹ jọ̀ọ́, daddy.
Kò sí tẹ̀sẹ̀ ń bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Kó ọmọ bá ṣe bẹ́ẹ̀ mọ́ ni kó lè wà ń bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́.
O ò ní ró etí ara rẹ̀ ó lè sí bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ daddy, ẹ gbà mí pátápátá.
Ìtàwọn èèyàn sọ nìyẹn.
Ẹ dákun, gbogbo èèyàn, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbà mí kalẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ dábọ̀, ẹ dábọ̀, ẹ ṣàánú mi, ẹ dábọ̀.
Láyọ̀ lẹ́dẹ̀ẹ́ o.
Ẹ dábọ̀, ẹ jọ̀ọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹ dákun.
Àfọlọ́ǹsìn yín o. Láyọ̀ lẹ́dẹ̀ẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbà mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáhùn, ẹ bá ń dáhùn lé lórí, ẹ dákun.
Àfọlọ́ǹsìn ọ́,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń lẹ̀ wọ́n, ẹ dákun, ẹ má jẹ́ ń lẹ̀ wọ́n, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹlẹ́dàá àwọn ọmọ tó ọba láyé jẹ́ ń kọ́.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Àlẹ́ ẹlẹ́dàá àwọn ọmọ yẹn ń kọ́.
Ọ̀nà ọlọ́dà àwọn òní, Ọlọ́run ní bá tiwọn jẹ́.
Ah.
Ọlọ́run ní bàtà ayé wọn jẹ́, ẹ dákun. Ọlọ́run ní bàtà ayé wọn jẹ́, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Gbogbo ohun tó bá ń ṣe yín o.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹun wọ mọ́tò ọ̀fẹ́.
Ẹ kí má jẹ́ àwọn mọ́tò ọ̀fẹ́.
Ẹ jọ̀ọ́, má jẹun wọ mọ́tò ọ̀fẹ́, ẹ dákun jẹ́jọ́.
Sẹ́sẹ̀ àmọ́ owó mọ́tò kí ni.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wọ mọ́tò ọ̀fẹ́, ẹ wọ mọ́tò ọ̀fẹ́.
Ẹ jọ̀ọ́, má jẹun wọ mọ́tò ọ̀fẹ́, daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́ daddy.
Ẹ wọ mọ́tò ọ̀fẹ́, ẹ wọ mọ́tò
Ẹ má jẹun wọ mọ́tò ọ̀fẹ́, ẹ dákun torí Ọlọ́run.
Ẹ wọ mọ́tò ọ̀fẹ́.
Ẹ jọ̀ọ́, má jẹun wọ mọ́tò ọ̀fẹ́.
Ẹ wọ mọ́tò ọ̀fẹ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ dákun daddy.
A pàdé káríra láyọ̀ ká pàdé níre.
Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ fún mi.
Kárìíra láyọ̀ ká pàdé níre. Ọlọ́run máa sọ pàdé dọ̀run jẹ́ kárìíra láyọ̀.
Dákun jọ, dákun jọ, mọ́mí ma, dákun, mọ́mí ma jọ, mọ́mí ma jọ.
Kó lọ kó bọ̀ láyọ̀ kó sì dé báre.
Dákun jọ.
Láyọ̀ kó sì dé báre.
Jọ, dákun jọ, jọ, dákun, mọ́mí ma, dákun jọ, ẹ dákun, ẹ dákun, ẹ jọ, mọ́mí ma jọ, dákun, dákun, mọ́mí ma jọ, dákun, dákun.
Àbọ̀lọ̀ ń sí ọ́. Ọlọ́run tí ogún rẹ̀ láyọ̀. Àbọ̀lọ̀ ń sí ọ́. Ọlọ́run tí ó dẹ́wọ̀n láyọ̀. Àbọ̀lọ̀ ń sí ọ́. Ọlọ́run tí ó dẹ́wọ̀n láyọ̀. Àbọ̀lọ̀ ń sí ọ́. Ọlọ́run tí ó dẹ́wọ̀n láyọ̀.
Wọ́n jẹ́ ń kú láì jọ, ṣàánú mi jọ.
Ọlọ́run sí ọ́.
Ayé rẹ̀ ní bàjẹ́, ayé rẹ̀ ní bàjẹ́, wọ́n jẹ́ ń kú láì, dákun jọ.
Ọlọ́run
Ẹ dákun, ẹ ṣàánú, ẹ má jẹ́ ń lọ wọn, ẹ jọ, ẹ jọ, ẹ má bọ́ lọ́n sinmi, ẹ dákun, ẹ jọ, ẹ jọ, daddy, ẹ dákun, ẹ jọ, ayé yóò ní bàjẹ́, ẹ dákun, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ má lè sinmi, ẹ dákun, ẹ jọ, ẹ jọ, daddy, ẹ jọ, ẹ jọ, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ẹ dákun.
Ẹ gbà mí kalẹ̀, ẹ dákun Jésù, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, má bàa yé mi, ayé mẹ́jọ bàjẹ́, ẹ mẹ́jọ ayé mi ó bàjẹ́, ẹ dákun, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ gbẹ́bẹ̀ mi, ẹ dákun.
Tó ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́ daddy, wọ́n á ṣe bẹ́ẹ̀ mọ́, n ò ní ṣe mọ́, n ò ní ṣe mọ́, ẹ dákun, n ò ṣe mọ́ láyé mi, ní ayé mi ò ní ṣe mọ́, ní ayé mi mi ò ní ṣe mọ́, ní ayé mi ò ní ṣe mọ́, ní ayé mi ò ní ṣe mọ́, ní ayé mi ò ní ṣe mọ́, láyé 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 mi ò ní ṣe mọ́.
Ẹ kálẹ́ gbogbo ọmọ Nàìjíríà. À ń wá Táyé ni.
Táyé wo?
Táyé Àdìgún, ọmọọṣẹ́ mi ni.
Bó ló ṣe ṣe?
A close ní ibi iṣẹ́ ní last week Monday on the 12.
Jáde fọ́tò fọ́tò Táyé Àdìgún, bó ló ti ń kọ́ṣẹ́ náà? Kò ní fọ́tò?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé? Wọ́n ń gba fọ́ọ̀mù lọ́dọ̀ yín wọ́n tó bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ ni. Wọ́n gba fọ́ọ̀mù, passport size photograph wọ́n máa wà ń bẹ̀.
Kò ní picture sà.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
POP.
Iṣẹ́ POP.
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí èsì ilé alámọ̀lẹ̀ mọ́. Tó bá ṣe pé ẹ̀yin tasí mi tasí ọ ni, a lè pé oko ní ẹ ti ń ṣe. Ìgboro náà ti ń ṣe POP. Ẹ̀yin gẹ́gẹ́ ti ṣe freedom. Ẹ̀ bó lẹ ṣe freedom? Ṣé ẹ lè kọ quotation fún yẹn báyìí? Èèyàn kọ́ṣẹ́ POP lọ́dọ̀ yìí kò ní fọ́ọ̀mù tí picture rẹ̀ máa wà ń bẹ̀. Àwọn ẹbí rẹ̀ fọwọ́ síwèé. Irú iṣẹ́ wo ló kọ́ yẹn? Ojú dúdú nìyẹn. You don't do that. But everything has to be documented. Gbogbo àwọn tó ń kọ́ ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ yín yóò gba fọ́ọ̀mù, ẹ fi picture ẹ̀ sí. Táwọn ẹbí ọ̀bà rí fọ́tò lónìí, picture tó wà níbi fọ́ọ̀mù yẹn lè bá yọ fún wa ńlá fi hàn táwọn yóò fi mọ ẹni tó sọnù táwọn wá.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ ẹ̀ gẹ́tẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Bó ló ṣe kú òǹbí iṣẹ́?
Ìgbà tí.
Ó ń gbọ́dọ̀ yín náà ni.
No sà, àdúgbò kan náà la jọ ń gbé. So bá a ṣe close níbi iṣẹ́ ní side after jẹrin níbi tá a ti lọ ṣiṣẹ́. So mo dẹ̀ ọmọọṣẹ́ mẹ́ta mo ní. So mo gbé àwọn méjì, àwọn mẹ́ta mo drop wọn sí Adéjẹrin. So mo á mú méjì nínú wọn, mo fún sọ̀kadà.
Kò gbé kọ́dàkadà báyìí gbé.
Kó bá mi drop wọn sí Kútẹ́ junction. Tó wọ́n ti dé Kútẹ́ junction, oníkálukú máa gba Ilé wọn lọ.
ilé ẹ̀ lọ.
So
sára àwọn tẹ́ ẹ fi sórí ọ̀kadà ló ń wà, àbára àwọn tẹ́ ẹ gbé?
Ara àwọn tí mo fi sórí ọ̀kadà ló wà.
Ok, ẹnì kejì rẹ̀ ní ẹjọ́ gọ̀kadà ńkọ́?
Ẹnì kejì yẹn a rí bẹ́ẹ̀ tó ẹnì kejì yẹn náà la jọ ń wá láti last week.
Báwo lẹnì kejì yẹn sọ pé ó ṣe rìn?
Ó sọ pé because ọ̀nà wọn ò papọ̀.
Tànà kọ́kọ́ já sílẹ̀?
Àwọn méjì lọ́jọ́ drops ní junction àwọn.
Ibì kan náà já wọn sí.
Yes sir, yes sir. So oníkálukú dẹ̀ gba ọ̀nà ọ̀dọ̀ títí ẹ lọ. So gbà tó wá di àárọ̀ Tuesday, èmi wá lọ sílé wọn pé kí lọ pick ẹ̀ pé ká máa lọ síbi iṣẹ́.
Síbẹ̀ sí máa lọ pick ẹ̀ tẹ́lẹ̀ náà nìyẹn?
Nígbà mi máa lọ pick ẹ̀ bẹ́ẹ̀ gbà mí níbi iṣẹ́, òun ò nílé wọn.
Ó ti tẹ́ ẹ̀ mélòó tẹ́ ẹ ti lọ pick ẹ̀ nílé?
Ah, ó ti pẹ́ because ó dense díẹ̀.
Ó sì wá jẹ́ pọ́jọ́ tó sọnù lẹ́ lọ pick ẹ̀.
Ó ti pẹ́ tó ti wà lọ́dọ̀ mi àti 2019.
You don't get that.
Yes sir.
Ẹ lọ pick ẹ̀ nílé Lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti máa lọ pick ẹ̀ nílé bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Mo ti máa lọ pick ẹ̀ nílé bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
How often? Báwo ni lílọ pick ẹ̀ nílé ṣe gbogbo ìgbà ojoojúmọ́ lẹ máa lọ pick ẹ̀?
Ó ti pẹ́ tí mo ti lọ gbé last because ó ní challenges kan.
Ẹ ṣé kò wá ní challenges mọ́ lọ́jọ́ yẹn ni ẹ fi lọ gbé lọ́jọ́ kejì tó sọnù?
No, ó ti pẹ́ tí mo ti lọ gbé last, ó ti pẹ́.
Ó dà pé tí mò ń béèrè lé wọn. Ẹ ṣáàdélé wọn ẹ̀ bá.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
So làbúrò ẹ̀fọ́ sọ fún mi pé kò wálé wá sùn.
Ṣó máa ń ṣe bẹ́ẹ̀ kó má wálé wá sùn tẹ́lẹ̀ tó máa ń sọ̀dọ̀ yín?
Ìgbà mi à máa ń travel gbà mí bẹ́ẹ̀ tí kò bá ní wálé wá sùn, màá ti sọ.
Ẹ ti pè wọ́n lé. Ẹ ti pè wọ́n lé wọn.
Màá ti sọ fún wọn, màá ti sọ fún wọn nílé wọn pé.
Kò sígbà tí ò lọ lé lọ sùn tẹ́ pè wọ́n lé wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, kí ló dé táwọn wàá pè yín nígbà tí wọ́n rí?
Wọn ò pè mí sà, wọn ti gbà tí mo lọ sí.
Àwọn family ẹ̀ ńkọ́? Wọn sì ń bí?
Lára wọn àbá.
Ẹ̀yin ni mọ́mí ẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ṣé lóòótọ́ ló dẹ́ǹsì díẹ̀?
Kò sí nǹkan tó mú.
Ẹ sún wájú.
Kò sí nǹkan tó mú.
Nǹkan kan sọ ọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n máa ń wá gbé ńlé tẹ́lẹ̀?
Wọ́n ti wá gbé ní ìsòtìlé lọ́dún kààbọ̀ tó ti wá gbé. Níjọ́ tó wálé kò.
Bá ilẹ̀ kan lé, ó ti lé lọ́dún kàbọ̀ tó ti wá gbé. Ní tí ó fi jẹ́ kó wá gbé mọ́ ni pé àní tó bá ti ń lọ ibiṣẹ́, kó máa fún ní five, bó ṣe 500 kó máa fún ọmọ yẹn, á lè máa fi ra aṣọ sára pé òun náà nídìí owó, ti dàgbà, kó máa fún ní owó. Ló ṣe bínú tí ò sì wá gbé ọmọ yẹn mọ́. Àyè bó ṣe di jẹ́ ó di 12 lónìí, mo lọ síbi oko àrùn mi ni mo dé, ni wọ́n ní ẹni ará ilé wa kan lórí nígbà tó wá gbé Táíwò. Wọ́n á sọ fún mi pé àlè máa wá Táíwò, pé ọ̀gá rẹ̀ kan lọ́wọ́ ẹ̀ Samson ló wá gbé o. Àtìgbà yẹn àsàsìkò mọ́ tá àti rí ọmọ. Àtìgbà yẹn láti rí ọmọ, kò síbi tá àwọn ọmọdé àwa síbi mọ ẹ̀ dádì rẹ̀ wọn àti dádì ẹ̀ náà wọ́n jọ ń wá káàkiri.
No, no, ó ti mix. Lọ́jọ́ tó bá lọ síbi iṣẹ́ tẹ́ ẹ fi wọ́n lé ọ̀kadà yìí, sẹ́yìn lẹ lọ gbé ńlé lọ́jọ́ náà?
Èmi ni mo lọ gbé ńlé.
Ìgbà tó tún wá di ọjọ́ kejì?
No, alẹ́ ọjọ́ tí mo lọ wọn, àárọ̀ ọjọ́ tí mo lọ gbé.
No, no, ẹ má dàpọ̀. Ní ọjọ́ tẹ́ ẹ fi wọ́n lé ọ̀kadà yìí, láàárọ̀ ọjọ́ yẹn yìí lẹ lọ gbé wọ́n lé?
Bẹ́ẹ̀ ni sà.
Good. Ìgbà tó tún wá di ọjọ́ kejì lẹ tún wá lọ lé wọn?
No.
Ẹ lọ lé wọn?
Ìgbà tó dọjọ́ kejì ni, láàárọ̀ ọjọ́ kejì tí mo lọ sọ́dọ̀ wọn, ló sọ pé kò wálé wá sùn.
Sọmọ yẹn ló dẹ́ǹsì àbẹ́yìn gangan? Ṣé tí ó dùn yín sá?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ń ṣe bí pẹ́fẹ́ gba abílẹ̀ police station o, bóyá o mọ̀ pé o ti dáràn. Báwo ló ṣe máa mi sọ̀rọ̀? Mo ń bi ẹ́ lèrè ọ̀rọ̀, ó dẹ̀ ń dojú ẹ̀ bolẹ̀. Ìtí mo bá bi ẹ́ ni o máa dáhùn. Ní ọjọ́ tí ọmọ yìí tí o fi wọ́n lé ọ̀kadà lálẹ́, láàárọ̀ ọjọ́ yẹn gangan, kó tó dalẹ́ tó fi wọ́n lọ́kadà láàárọ̀, tí wọ́n ló lọ gbé ńlé?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tó wá di ọjọ́ kejì, o tún wá lọ lé wọn láti lọ gbé?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fọmọ yìí ṣe? You are a prime suspect. No reason, bóyá ọlọ́pàá tá lè fura sí?
Òun náà ló gbọ́mọ mi lọ tí ò dá padà sílé.
You are a prime suspect o.
Àwọn méjì ló fi sórí ọ̀kadà sà.
Kọ̀bẹ́lì kankan lé. Kọ̀bẹ́lì ẹ̀kan lé, kò wá gbọ́mọ ni.
Sáà méjèèjì láàárọ̀ ọjọ́ kejì náà sọ ọ lọ lé ẹnì kejì?
Ẹnì kejì, ó ní junction mi tó ti máa ń pàdé mi bẹ́ẹ̀, mo lọ gbélé lọ́jọ́ yẹn ni.
Ọlọ́lé ẹnì kejì náà lọ gbé?
Bẹ́ẹ̀ ni sà.
Oh, just to cover your story, to build up your story anyway, you can do that. But the question is, my dear brother, o ti lọ gbé wọn ló ti lé lọ́dún kan, ó sì wá jẹ́ pé ìjọ tó o lọ gbé ńlé tó o fi lọ́kadà lálẹ́ ni wọn ò rí mọ́, o tún wá gbalé wọn lọ láàárọ̀ ọjọ́ kejì. Ok, ó ti lọ gbé ńlé ti tọ́dún kan, kí ló dé tó pé ọ wá súnmọ́ra wọn bẹ́ẹ̀ yẹn? Ọjọ́ tí yóò lọ tí ò ní délé mọ́ padà, ìwọ ló lọ gbé. Àárọ̀ ọjọ́ kejì tí ò délé mọ́, ìwọ ló lọ gbé. Why? Let's look at it that way.
Sà, junction tí mo ní kàn ti drop wọn, mi ṣe máa drop wọn sí junction yẹn tó ní kálukú dẹ́ máa gbálé lọ sà.
Good, but lọ́jọ́ yẹn gangan?
Lọ́jọ́ yẹn gangan.
Kò délé?
Kò délé lálẹ́ ọjọ́ náà.
Ìwọ ló sì lọ gbé láàárọ̀ ọjọ́ náà?
Èmi mo dẹ̀ lọ gbé láàárọ̀ ọjọ́ náà.
Good. Nígbà tó mọ̀ pé ó dẹ́ǹsì, kí ló tí ò sínú àwọn tó gbé lọ́wọ́ tó fi wà nú àwọn tó fi lé ọ̀kadà?
Mi ṣe máa drop ẹ̀ sí junction yẹn sà.
Tí ó sì ń délé?
Tó máa táwọn gan mọ̀ pé ó máa wálé láti ibẹ̀ yẹn sà.
Náà nígbà tó lọ gbé ńlé, sọ pé lọ́jọ́ yìí ó lọ gbé ńlé ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àárọ̀ ọjọ́ kejì oṣù ti gbalé wọn lọ láti lọ gbé. Àánú ẹ̀ ṣe mi o. Gba wo lẹ ti ń wọ̀ ọmọ yín?
Òun ló di ìjejìlá tá a ti ń wà.
Ń lè tẹ̀ ṣẹ̀ṣẹ̀ dórí rédíò lẹ́nu.
A ti wá tẹ́lẹ̀. Àwa ń jọ Àwa ń jọ Friday, àwa ń jọ Wednesday.
Ẹ́?
Wọ́n ní kọ́ lọ́mọ wa, wọ́n ní kọ́ lọ́mọ wa pé gbogbo ibi tá a bá mọ̀ pé ká lọ́mọ wa ná àdẹ̀rí àti pèrè káàkiri àrí o.
Wọ́n ti wọ́n rédíò.
Ọwọ́ agbọ́mọ kò dìde wọn padà sínú ilé o.
Tó gbọ́n kan.
Ọwọ́ agbọ́mọ kò dá wọn padà sínú ilé o.
Níjọ́ ẹ ti ń wá, mo bá yín sọ̀rọ̀ rí?
Rárá o.
Èrè yín rí bọ́ bó ṣe narrate story yẹn.
Ibi tó gbọ́mọ sí ni kó jẹ́wọ́ fún yín.
Ó dàbí pé
Ibi tó gbọ́mọ mi sí ni kó jẹ́wọ́ fún mi. Mi mọ́ fún yín o.
Àjọ wa láti last week ni.
Mi mọ́ kọ̀nísà tó mọ̀ mi wà báyìí láti jèjìlá mi ì rí Táíwò o.
Ẹni tó lù ú náà ọmọ wà ní kódà àjò tó ń tàn gan lè ju tẹni tí ò lò lọ.
Ó ti lé lọ́dún kaàbọ̀ tó ti wá gbé ọmọ, kò sì pè wá pé òun bọ̀ wá gbé. Níjọ́ tó padà wá, kò pé pé mọ́mì Táíwò o, mò ń bọ̀ ọmọ padà bọ̀ wá, mò ń fẹ́ wá gbé Táíwò o, kò pè wá. Ọkàn kì í ọmọ mọ́lẹ̀ ló gbé lọ. Ara ilé wa kan lọ́kàn rí pé Samson ló wá gbọ́ ọmọ. Kó gbọ́mọ mi kò ní kó máa fún wa ní gbójú Aláàjì.
Sáà ìkan tí mo ṣe ìkan tí mo ṣe gbé sílẹ̀ tẹ́lẹ̀, ó ní nǹkan tó ń ṣe tí mo dẹ̀ sọ fún daddy àti mummy pé kán lọ tọ́jú ẹ̀.
Kó gbọ́mọ mi sí jáde mi tó gbé pamọ́ sí ni o.
Kí ló ń ṣe?
Bí something like bí wárápá ni sà.
Ọmọ tèmi ò ní ẹ̀kan kò sí ẹ̀kan tó ń ṣe o.
Òun nìkan tó ń ṣe.
Kò sí ẹ̀kan tó ń ṣe o.
Bẹ́ẹ̀ ni sà.
Kó gbé ọmọ mi pamọ́ jáde mi tó gbé ọmọ mi pamọ́ sí ni o.
Nígbà tí
Ẹ sọ fún wa pé nǹkan sọmọ yín náà.
Nǹkan kan ò ṣe é.
If though ní last week sàǹgbà tá à ń wá, because ní ọjọ́ Monday tí
Nǹkan kò ṣe é.
Nǹkan mo lè kan ò ṣe é. Ah, ah. Ẹ mú wá kẹ́ ẹ fi hàn mí bí nǹkan bá ń ṣe báyìí. Ọ̀ọ́.
Nǹkan bá ń ṣe lóòótọ́ mọ ọ̀ràn yẹn ní kọ́kọ́ sẹ́lọ̀ rẹ̀ tó wá mọ̀ pé nǹkan ṣe olóòsì sọ fún wọn kí wọ́n tọ́jú ẹ̀. Ṣé wọ́n ti wá tọ́jú ẹ̀, ó ti wà ókè?
Kò tiẹ̀ sí nǹkan tó sọ mọ́ mi.
Òun ló fà á tí mo fi filẹ̀
Kí ló wá fà á tó fi lọ gbé padà?
A ní kó máa fún lówó, kò fún lówó lóyún òjò ọmọ lọ bí iṣẹ́ mọ́. Kò ní kó máa fún wa ní gbórídì sán ibi tó bá ti jáde.
Igbó ńlá igbó dídí fa ni Igbó dídí ni.
Alájẹ, ẹgbà mí o, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o, ẹgbà mí o, ìmọ̀ kọ̀dísọ́ ti Táíwò wà báyìí o, ẹgbà mí o, ẹgbà mí, ẹ bá ń ṣiṣẹ́ lórí ẹjọ́, ẹjọ́ nítorí Ọlọ́run, ìyá ni o, ẹjọ́ nítorí ọlọ́mọ Nàìjíríà, ẹgbà mí o, ẹ ṣàánú mi o.
Bàbá Táíwò ńkọ́?
Ẹ ṣàánú mi. Bàbá Táíwò ń bẹ́ńtà àtijọ́ dààmú dààmú káàkiri àárọ̀ ọmọ mi ọ̀nà òní ló dìjọ jìlá báyìí, òní ló dìjọ jìlá pé sáwọn sì máa ń gbọ́mọ mi jáde o.
Police station wo ló súnmọ́dọ̀ yín?
Àti lọ sákòbọ̀, ìjọ kejì wọ́n filẹ̀.
Wọ́n ti lock mi sákòbọ̀ ní
Ìjọ kejì wọ́n filẹ̀. Gbogbo ibi tí wọ́n ti lọ ṣiṣẹ́ tó yẹ kán trace ibẹ̀ lọ, wọn trace ibi tó mọ̀ mọ̀ mi lọ.
Bí mo ṣe ń bí mo ṣe ń describe ọmọ yẹn fún ọlọ́pàá.
Àmẹ́sẹ̀ rẹ̀ fún pọ́pọ́ mú wa lọ síbi tí wọ́n ti lọ ṣiṣẹ́, kò mú wa lọ síbẹ̀. Ẹni tó ní iṣẹ́ POP bí wọ́n ti lọ ṣiṣẹ́ kò jẹ́ kẹ́ni yẹn gbọ́ kó gbọ́mọ mi jáde ni o, kò ní kó mọ fún wa ní wàhálà ṣe.
Lára ọlọ́pàá méjì wọ́n sọ pé wọ́n rí ọmọ yẹn because mo describe aṣọ tó wọ̀ exactly Nǹkan tó ń ṣe ẹ̀ gangan ló ṣe ní General Gas níbi opposite ibi NEPA mi báyìí tí mo explain fáwọn ọlọ́pàá, tí mo describe ọmọ yẹn ṣe rí.
Wọ́n láwọn ọlọ́mọ kan ní General Gas, wọ́n sọ pé bẹ́ẹ̀ ọmọ yẹn ni.
Colour aṣọ tó wọ̀ gangan ló sọ pé ní ẹ wọ̀.
Ọwọ́ gbọ́mọ nínú yàrá, kò wá dá padà sínú ilé. Kó gbọ́mọ jáde ní Aláàjì o, kó gbọ́mọ jáde ní o.
Ẹjọ́ gbọmọ Nàìjíríà gbà mí.
Àmọ́ lọ sí ilé ayẹyẹ tọlọ́pàá, ìjọ kejì náà ti fi sílẹ̀.
Mo ti dààmú lórí láti last week, ẹjọ́ ẹjọ́ Gbogbo ọmọ Nàìjíríà gbà mí.
Bàbá lówó lọ́wọ́ sí alọ́lọ́run. Alọ́lọ́run báyìí pé wọ́n gbọ́, wọ́n gba báyìí náà sì gbé kalẹ̀ ni ṣé báwa alọ́lọ́run bàbá tiẹ̀ lówó lọ́wọ́, ìyá yóò gbọ́dọ̀ jẹ́ mi pé Aláàjì o, ẹ gbà mí o, mo mọ̀ pé tó yàn gbàgbé jẹ́ kí n wá sábà yín o.
Ìjọba ọmọ Nàìjíríà gbà mí, ẹjọ́.
Kí sáǹsì kó wá kó gbọ́mọ mi jáde, kò ní lè mọ̀ fún kó mọ̀ fún wa wàhálà ṣe o. Ẹgbẹ́ ń tọrọ lọ, ẹ gbà mí o, ẹ gbà mí o. Òní lódì kejìlá tí mo ti ń gbọ́mọ mi, ìmọ̀ kọ̀ọ̀nì sọ́tọ̀ wá o.
Màmá, Ẹ dúró madam, ẹ dúró. Lórí bí àgọ̀ bá ọdún sọ ọgbà pọ̀ ọgọ̀.
Mo gbà, Alájì.
Tó bá ti gbà pọ̀ ọgọ̀, àárọ̀ ọmọ òun lágbára Ọlọ́run.
Mo gbà, Alájì, mo gbà. Gbogbo ọmọ Nàìjíríà gbà mí, mo gbà.
Wọn pa àgọ̀ mọ́ tìyàn mọ́lé.
Mo gbà, Alájì, mo gbà.
Àgọ̀ mọ́ rán yàn lẹ́wọ̀n.
Mo gbà.
Àgọ̀ á mọ́ pààyàn.
Bẹ́ẹ̀ ni Alájì, mo gbà. Gbogbo ọmọ Nàìjíríà ràn mí lọ́wọ́.
Àrí fọ́tò ẹ̀ nísìn. Ó yẹ describe ẹ̀, ẹ júwe bó ṣe rí, júwe aṣọ tó wọ̀ ǹjọ́ náà.
Ó wọ aṣọ blue.
Aṣọ blue hẹ́n.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ kúrú, ó dúdú, ó rí rùmùrùmù díẹ̀ báyìí, ó nára díẹ̀.
Ó lára díẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dúdú.
Bẹ́ẹ̀ ni sà.
Aṣọ blue ló wọ̀.
Bẹ́ẹ̀ ni sà, lace ló wọ̀.
Léèsì.
Bẹ́ẹ̀ ni sà.
Kò ga.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Mark wo ló wà lójú ẹ̀?
Kò sí, kò ní mark kankan sà.
Irun rẹ̀ ó gẹ̀ mọ́lẹ̀ ní àbọ̀ ga?
Ó gẹ̀ mọ́lẹ̀ sà.
Ó gẹrun mọ́lẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni sà.
Bó bá ń sọ̀rọ̀, ó yára láti sọ̀rọ̀ àbí ọ̀rọ̀ rẹ̀ lẹ?
Rárá sà. Ọ̀rọ̀ ẹ̀ le sà.
Ọ̀rọ̀ ẹ̀ lẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n máa ń sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ̀ lẹ.
Ọ̀rọ̀ ẹ̀ le sà.
Bó o ní sọwọ́ rẹ́rìn ẹ̀, a máa rẹ́rìn gan àbí rẹ́rìn tààrà?
A máa rẹ́rìn gan.
Tí kinní ń bá ṣe, bó ló ṣe máa ń ṣe?
Kò sí kankan tí ń ṣe.
Ìwọ júwe ń tiẹ̀.
Tí kíní ẹ̀ bá ṣe, á ṣubú. Ìgbà mi máa ìkan tí ó sì jẹ́ kí n gbé lọ sí site because ó máa tá a bá sùn lálẹ́ ńgbà mi, kíní ẹ̀ máa ṣe tó yẹ pé tá máa ṣọ́ ọgbọ́n báyìí pé wàrà pa ó ń ṣe tó yẹ pé tó máa ṣe like maybe like 10 minutes.
Ǹjẹ́ àpá kankan wà lójú ẹ̀?
Kò sápá kan lójú ẹ̀.
Ọmọ tèmi ò ní wárápá.
Kò sápá kan lójú ẹ̀.
Só nínú gbọ̀n?
Kò ní irùngbọ̀n.
Àkókò ó tó ọ̀nà ọdún mélòó?
19 years.
Side ibo ni ó ń rìn sí?
Kò pín ń kúrò nílé.
Kò kí n sábà kú nígbà mi.
Kò kúrò nílé.
Àní lọ́jọ́ yẹn, júwe side ibi tó ṣeé ṣe kí wọ́n ti rí.
Bẹ́ẹ̀, lẹ́yìn tá a bá lọ
Ah, láti jèjìlá.
Lọ́jọ́ táwọn ọlọ́pàá tí wà mọ́lé tí mo describe fún ọlọ́pàá, wọ́n sọ pé wọ́n rí ní General Gas lọ́sàn-án Wednesday tí mo dẹ̀ describe aṣọ ẹ̀ fún tọ́lẹ̀ pé òun ni bẹ́ẹ̀, wọ́n release wa lọ́jọ́ Thursday yẹn.
Wọ́n ní wọ́n rẹ́ lè
Débi pé ẹ lè rí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹsẹ̀kẹsẹ̀ dádì rẹ̀ lọ.
Ẹsẹ̀kẹsẹ̀ dẹ̀ ni ya
ẹsẹ̀kẹsẹ̀ ló wà ń bẹ̀, á béèrè lọ́wọ́ gbogbo àwọn tó wà ń bẹ̀ Wọ́n láwọn ọ̀rẹ́ nìkan.
dẹ̀ ni wá fi mi lọ. Ọjọ́ Wednesday ni wọ́n sọ pé nǹkan ṣẹlẹ̀, ọjọ́ Thursday ni wọ́n ti wà mọ́lé.
Àti wá ọmọ káàkiri o, àwọn náà ti wá ọmọ àti wá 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 wá, kò síbi tá a fẹ́ wá sí mọ́ o.
Ẹ dìde, a máa rí ọmọ yìí lágbára Ọlọ́run.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi subscribe sórí ìkànnì yìí kẹ́ ẹ bá lè máa rí gbogbo àwọn fọ́nrán tá a bá ń fi sórí ìkànnì yìí wò mà ní kọ́kọ́ mà ní, kí ó bá lè máa wá sétí ìgbọ́yín àti sójú rí yín ní kíákíá ni o. Ẹ bá wa tẹ subscribe button, aago pélébé tuntun wà nísàlẹ̀ yìí, ẹ bá wa tẹ̀ ẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ pín fún gbogbo ará ilé, ẹ pín fún gbogbo ará oko, gbogbo àwọn olólùfẹ́ yín tó ń bẹ nílé, tó ń bẹ nírìn àjò. Ẹ jẹ́ kó máa fi fídíò yìí kọ́gbọ́n, ẹ̀kọ́ ńlá máa ń bẹ nínú rẹ̀ rẹpẹtẹ. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agidigbi Reality Show. Ire mo máa bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire mo tún padà wá bá yín o.